Yín 18 nínú àwọn alága ìjọba ìbílẹ̀ tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, wọ́n lọ bẹ gómìnà Dàpọ̀ Abíọ́dún pé kí wọ́n má bínú pé nínú wọn ka àwọn owó tí wọ́n gbà o. Ṣé wà ń bẹ̀ níbi ìpàdé yẹn? Kí n kọ́kọ́ béèrè yẹn. Ṣé wà ń bẹ̀? Ṣé lọ bẹ gómìnà Dàpọ̀ Abíọ́dún?
Ẹ mú wa ń bẹ̀.
Ẹ lọ bẹ̀ wọ́n?
Ó tù mo bẹ̀ yẹn kan.
Kí lẹ lọ ṣe ń bẹ̀ nígbà tẹ mọ̀ pé ẹ lọ bẹ̀ wọ́n?
Wọ́n ní pàdé wà, ó ní pàdé bíi méjì àbí mẹ́ta ta lọ sí. Tí pàdé bá wà tí máa sá sẹ́yìn tí mo bá lọ, bẹ́ẹ̀ pé mò ń ní nǹkan kan tí mò ń gbé pamọ́ àbẹ́rù ń bà mí ni. Ọmọ akínwó gbọ́dọ̀ ṣojo. Èmi lọ síbẹ̀, mo ìwà ń bẹ̀ lánàá. Aago 9:30 alẹ́ lánàá.
Ṣé bá wọn dọ̀bálẹ̀ bẹ gómìnà?
Mo tí n bá bẹ̀yàn, máa ti kọ lẹ́tà tán ní kí n kọ̀ wọ̀. Ebi ò bẹ̀yàn kàn. Tí n bá bẹ̀yàn, ẹ ti rí signature mi lórí, màá ti sign lẹ́tà pé nǹkan tí n bá bẹ̀yàn sìn, kí ni mo fẹ́ bẹ̀ fún? Ṣé pé nǹkan tí mo sọ kò rí bẹ́ẹ̀ ni àbí báwo? Kí lè bẹ̀yẹn dúró lé lórí?
Nígbà táwọn tó kù ń dọ̀bálẹ̀, ẹ̀ dọ̀bálẹ̀.
Ṣé àwọn tó ń bẹ̀ ń ṣe tó ń sọ pé wọ́n bẹ̀, wọ́n bẹ̀, wọ́n bẹ̀, ṣé àwọn ń bẹ̀bẹ̀ pé irọ́ ni Wálé Adédayọ̀ ń pa ni àbí báwo? Tòbí téèyàn bá bẹ̀, téèyàn bá ṣẹ̀, tó bá léèyàn ṣẹ̀, èèyàn bẹ̀bẹ̀, kí ni ẹ̀bẹ̀ yẹn dúró lé lórí? Nǹkan tó yẹ káwọn máa béèrè ni kí ni ẹ̀bẹ̀ yẹn dúró lé lórí.
Ọ̀gbẹ́ni Wálé Adédayọ̀, wọ́n ní ẹ gba owó nínú ẹjẹ́ ń kà bí Honourable Gazal bí wọ́n ṣe sọ o. Wọ́n ní nínú ìjọba ìbílẹ̀ nínú oṣù karùn-ún, ẹ pín owó tó lé ní bílíọ̀nù 4 náírà, ₦4.5 billion wọ́n lé ẹ pín. Nínú oṣù kẹfà, wọ́n ní ẹ pín owó tó lé ní bílíọ̀nù 4 náírà, ₦4.4 billion ni wọ́n ní ẹ pín ní June.
Wọ́n pín owó kankan, ìjọba ìbílẹ̀ tèmi ò pín owó kankan.
Kí ló dé tẹ̀ wá lè sọ̀rọ̀ níwájú gómìnà?
Ìkankan wọnú àpò tiwa, kò wọ ọ̀dọ̀ wa o.
Nígbà táwọn akẹgbẹ́ yín sọ níwájú gómìnà, kí ló dé tẹ̀ takò pé gómìnà, owó kankan ò dé àpò ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìjẹ̀bú?
Tí mo bá tako nǹkan tó ń sọ, àníwà níbi tá a wà yìí, àní máa sọ nǹkan tá à ń sọ yìí, gbogbo àti lọ.
Wọ́n ń pa Kò sí nǹkan tó jọ.
Kò sí nǹkan tó jọ ni. Àwọn tó sọ pé àwọn pín owó, àwọn gba owó, ẹ ṣe bèrè lọ́wọ́ níbo lowó yẹn wà, kí náà fi owó yẹn ṣe ládùúgbò wọn? Kí ló dé táwọn èèyàn ń complain? Kí ló dé tó fi owó yẹn ṣe? Níbo lowó yẹn wà? Níbo ló wá sí?
Ohun tẹ́ ń gbìyànjú àti sọ ń sìn ni pé àwọn tí wọ́n lọ bẹ̀bẹ̀ yẹn, wọ́n kàn ń bẹ̀bẹ̀ lórí asán ni.
Ẹ
Ṣé ẹ̀tàn ni ká pè yẹn ni àbí kí ni ká pè é?
Ẹ ìjọba ó kó oríṣiríṣi, tábánikà máa sọ àlè sọ́tán lẹ́nìí. Torí nǹkan tó bí ẹ̀bẹ̀ tẹ́mi mọ̀, torí mo wà ń bẹ̀, òun ni pé wọ́n ní báyìí send lẹ́tà yẹn sí Ṣìbọ̀ṣọ̀bà. Ìṣe ló yẹ kó dúró síbẹ̀, kò yẹ ká gbé àṣírí ilé síta. Pé báyìí gbé síta yẹn pé kò dá, ìyẹn lèmi mọ̀ o.
Kò yẹ kẹ́ gbé àṣírí ilé síta, ṣẹ́yìn lè nǹkan kọ́ lẹ dákọ lẹ́tà ni?
No, ìyẹn náà ń sọ fún àwọn ẹlẹgbẹ́ mi. Tí lẹ́tà yẹn jáde síta, kò yẹ káwọn aráàlú mọ̀. Pé Ṣìbọ̀ṣọ̀bà nìkan ló yẹ kó mọ̀. A dẹ̀ ṣàlàyé bí lẹ́tà ṣe jáde, wọ́n ní òkè wọ́n láti bẹ̀bẹ̀. Wọ́n pé torí ìgbà tó máa gbé kíní yẹn jáde, wọ́n sọ kúlẹ̀kúlẹ̀ bóyá rí. Àmì ìwà kan ṣe kó bóyá mò ń defend àwọn ẹlẹgbẹ́ mi ò bẹ̀ bí nǹkan ṣe rí mo ń sọ fún yìí. Àwọn chairman kọ́kọ́ náà kọ́ bẹ̀bẹ̀ o. SSG, Secretary to the State Government, akọ̀wé àgbà ìjọba ìpínlẹ̀ Ògùn, òun ló kọ́ bẹ̀ àwọn chairman torí ó ní statement kan tó ń jù síta tẹ́lẹ̀ tó ní ìjọba ìpínlẹ̀ Ògùn State wọ́n ti fún àwọn local government láwọn owó kan tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Tí gbogbo èèyàn ń pè pé owó ti wà lọ́wọ́ àwọn chairman, owó ti wà lọ́wọ́ àwọn chairman, kò dẹ̀ sí owó kankan tó ń sẹ̀ǹsì alága kankan. Ìyẹn làwọn fúnra wọn kọ́ bẹ̀bẹ̀ fún. Ṣùgbọ́n nígbà tó máa gbé ìròyìn jáde bẹ́ẹ̀ pé àwọn chairman nìkan náà bẹ̀ wọ́n ni.
Àwọn kan ní àjọṣepọ̀ tó ń bẹ láàárín ẹ̀yin àti Sẹ́nitọ̀ Gbẹ́ngà Daniel òun ló ṣokùnfà bẹ́ẹ̀ ṣe ń gbéná wojú gómìnà Dàpọ̀ Abíọ́dún lákòókò yìí.
Ìyẹn náà kọ́ sọ níjẹta, ṣùgbọ́n lánàá ní ìròyìn náà dọ́dọ̀ mi, wọ́n ní Yayi, Senator Solomon Adéọlá, òun ló gbowó fún mi tí mo fi ń bá gómìnà jà. Wọ́n jọ kọ́ sọ ní Gbẹ́ngà Daniel yẹn tẹ́lẹ̀, wọ́n tó sọ sí Yayi lánàá. Jẹ́rí àwáwí oríṣiríṣi ló máa jáde tí nǹkan báyìí bá ṣẹlẹ̀.